Ntágbára ọmọ bá ti ká ní.
Bọ́ ṣé bá ṣe máa bá lọ lélẹ́yìí?
Ọlọ́run nìkan ló lè sọ, Ọlọ́run nìkan ló lè sọ yẹn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò ṣe rí, ẹ má jẹ́ àfọkàn sí pé kìnìún àpò ráìsì ní ìsìn ó di 52, 53. Ọmọ kankan ò tẹ̀rù tí jẹ ráìsì ní ìsìn láìsí olówó ráìsì. Ráìsì tó yẹ pé ńgbà tá à ń ra ráìsì gan fún yàn 10,000 ní àpò.
Kí wọ́n lè wá fún àwọn ọmọdé ńlẹ́ gbàgbọ́.
Ẹ̀bà ni o. Ó mú gàrí lọ́sàn-án láì ti dalẹ̀ ẹja tẹ̀bà ká fi gúre jẹ́.
Ee.
Kọ́sá ti lífù ni.
Jíjẹ gómìn.
Tó bá tiẹ̀ sọ pé ó mu gàrí, mo fẹ́ fi panu sà, ó ti jẹ́jẹ́ ọ̀sán ẹ̀ nù. Ó mu gàrí, ó mu gàrí. Ó kọ́ panu ọtún bá òbí yẹn, ó ti jẹ ọ̀sán nù.
Mo kí wa kí wa, mo kí wa kí wa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ́tí gbọ́ mi, tẹ́tí ń wò mí. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára kowé ko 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 ó ní mò ń jẹ́. Situation Nigeria, current situation Nigeria, ó ló ń fetí ara ẹ gbọ́ yẹn, ó ti terrible gan ni. Mi ìmọ̀ bóyá wọ́n wá sórí WhatsApp ẹ, torí orí WhatsApp tèmi bẹ́ẹ̀ ó ti dogo, ó ti dọdẹ. Máa pariwo o, mo ń sọ tèmi, máa pariwo ìsílẹ̀ máa ní Dára ti dé o. Ah ah, Nigerians, ẹ dẹ tọrọ tọrọ tọrọ, ẹ fẹ́ lè tọrọ ẹ̀mí èèyàn mi ìlẹ́mìí tí fún yàn. Kí ló dé? Situation yìí ti critical, àjọmọ̀. Ṣùgbọ́n mò ń sọ fún yín wípé àtẹ̀yìn àtẹ̀mí àti gbogbo wa a mọ̀ the right thing láti ṣe. Ìgbà tó bá ti yá tẹ́ ẹ ready láti ṣe the right thing yẹn, we are good to go. Tẹ́ ẹ bá wá rò wípé kẹ́ ẹ máa lọ káàkiri àwa tá wà l'abroad, kẹ́ ẹ máa tọrọ owó, kẹ́ ẹ sọ́ra nísìnyí, báárà ló kù tẹ́ everybody ń ṣe, àtọlówó àti tálíkà, báárà orí social media ló ń rè Nàìjíríà sí. That is the only solution fún Nàìjíríà tán fi ń mí sìn. Onírọ̀mù wọn pa lọ sórí TikTok náà, kó lọ wò ó náà. Ṣé o kì í rí gbogbo àwọn celebrity wa? Tó bá rí àwọn celebrity wa lórí social media bó ṣe ń tọrọ báárà, fún mi cap, fún mi cap, fún mi ní this, fún mi ní that, fún mi ní train, fún mi ní that, fún mi pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ni ó yá ọmọ ṣe fi sí ọ̀rá ìsà. Àwọn celebrity ló ní sìn, ẹ má bínú, kì í ṣe gbogbo celebrity o, Nollywood mo sọ. Yeah, entertain everybody lórí social, lórí TikTok. Ọmọ mu wá, wọ́n drag ẹ̀. Tó o bá mọ mu wá, wọ́n á mọ, wọ́n á force ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Fún wa, fún wa, wàá máa gbọ́, ó ṣe brother mi, ó ṣe màámi, èèyàn yìí gbà iyì ẹ̀ pọ̀, ó ṣe ọ̀rẹ́ ìsàdí. Ọmọ Yorùbá dẹ̀ ń ṣe lórí TikTok. Àwọn torí TikTok nìyẹn. Torí sórí Facebook, àwọn máa gbé bùkátà wá, èní ò gbé bùkátà wá, ọ̀la ò gbé bùkátà wá. Pọ́n lọ́mọ omi gbígbóná dà sọmọ lára, ó wà lọ́sítù. Wọ́n lè sọ pé landlord ti lé wọn jáde ńlé, wọ́n lè sọ pé màmá wọn ojú ń dùn, wọ́n lè sọ pé èèyàn kan lie down. Ibi tó wá fọ́nì sí ó jẹ́ wake up wá wá táwa l'abroad, wọ́n á gbà ẹgbẹ́ kó tó mọ̀ wàá lóore. Àánú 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 la fẹ́ ṣe tán, máa sọ wá di bí tiwọn. Bí wọ́n yẹn sọ lọ, tán bá tún wá fẹ́ ṣe gegele lórí gegele, tán fẹ́ confuse ayé ẹ̀, wàá rí tán bá ná sick, wọ́n á ti lọ pàdé àpòpọ̀ mọ́ àwọn dókítà àbí nọ́ọ̀sì. Wàá rí wọn wá dẹ́ngẹ́ sórí kinní, wọ́n á ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n fa drip sí wọn lára báyìí. Nígbà tó bá ṣe fídíò àbí píṣọ̀ tó bá send ẹ̀ sí ẹ̀, ṣé wọn náà ò ní cash code ni pé ah, ó dẹ̀ pé òótọ́ ni, ó pẹ́ kí n tó já, ó pẹ́ kí n tó já, wọ́n gbá mi dáadáa, mi mọ̀ bóyá ó sì ń gbá àwọn náà lọ́wọ́lọ́wọ́. Ṣé o wá fẹ́ gbọ́? Tó bá wá sọ́dọ̀ ti tèmi, kì í ṣọ̀dọ̀ tèmi nìkan o, wọ́n á tún lọ sọ́dọ̀ blogger mi, blogger mi, speaker mi, speaker. Bó ṣe ń gbà káàkiri nìyẹn. Wàrà sí nǹkan wọ́n believe pé that is the solution for the ìwọ tó ń lọ káàkiri orí platform tó ń bẹ̀bẹ̀ fún owó. Ibo ló ti rí owó tó fi ń lòdù 24 hours? Ìyẹn tí ẹnì kọ́kọ́. Situation Nàìjíríà, ṣẹ́yìn náà ti rí pé ó critical ni. Àní ní next year máa fi yí èyí ẹ̀ tún máa fi tọrọ pé ah, last year tún better ju year yìí lọ. Ẹ mọ solution tó yẹ ká jọ ṣe. Tẹ bá rẹ̀ sẹ́yìn kì í ṣẹ̀ṣẹ̀ tó máa sọ pé ẹjẹ́ àṣepé ẹjẹ́ àṣàwò. Ẹ ti jọ mọ solution to the problem now. The earlier the better. Ká tètè bẹ̀rẹ̀ ọ̀nà, ká tètè bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, torí ó máa tó stage kan ẹ ní rí ṣe ń gbá gbà mọ́ lórí social media. Ibi tí gbogbo wa jọ ń bá lọ nìyẹn. Ibi tí kíni, ibi tí gbogbo wa tajọ ń bá lọ nìyẹn. Ẹ jẹ́ tún gbé yín débẹ̀. Kò sóúnjẹ, kò sówó, kò sómi, kò síná, kò sí anything. Insecurity ó tún ti take over padà. Ọ̀rọ̀ ìwéré eléṣì wà bẹ́ẹ̀ o. Ṣe fẹ́ gbọ́? Wàláì, wọ́n ní olórí OPC tó lead wọn lọ sí ìwéré ilé, àwọn aráabí, àwọn agbénipa tí Gumi tó torí ẹ̀tọ́ náà máa yọ wàhálà rẹ́lẹ́ ti rún. Gumi ti fi Message ránṣẹ́. Gumi ó ti fi message ránṣẹ́ sí President Tinubu. Ó ní tí ò bá ti yọ Wike as FCT minister, àwọn máa pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn mùsùlùmí tó kù láti ṣe kíni? Láti yọ President Bola Ahmed Tinubu. Ogun mélòó gan ló tiẹ̀ wá fèsì bọ̀ bàbá Tinubu ọ̀ngàn kò tiẹ̀ wá yéèyàn. Anyway, nǹkan tẹ́ fọwọ́ ara yín fà ní ẹ máa sort it out. Bẹ́ẹ̀ ni bí mo yẹn bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, olórí OPC tán ló lead wọn, kì í ṣe Ganiyu Ige o. Ẹ̀mọ́ epo oníkálukú lọ ní leader group tó lọ sí Ìwéré Ilé láti lọ help wọn. Èèyàn tó OPC tó lead wọn, wọ́n ti gé orí ẹ̀, wọn náà ti padànù ẹ̀pákúpa náà pa wàá nírọ́ ni mo pa jẹ́ sáré gbé e débẹ̀. Ó yá, jẹ́ àjọgbọ́.
Kábíyèsí, ọdẹ wà ń jí o, ọdẹ òde jáde ni. Nǹkan pa àwọn sọ́jà, àwọn pa Operation Burst. Kábíyèsí, ọdẹ wà ń jí o, ọdẹ òde jáde ni. Níbi tí wọ́n pa àwọn tẹ́kọ̀, wọ́n pa sọ́jà, wọ́n pa Operation Burst. OPC tó ń pa OPC tó jẹ́ olórí wọn pápátá tó wà ń wèrè, wọn ti pa wọn ní mo sẹ́ni fọ́tò.
Ṣé ń gbọ́? Kò tí ẹ̀ ń ṣe pé group tó lead wọn lọ, wọ́n ní olórí OPC tó wà ní Ìwéré Ilé tó dìde láti gba àwọn èèyàn sílẹ̀, wọ́n ti pa nípakúpa. Ọ̀rọ̀ ti padà bẹ́yìn yọ. Ó yá, ó dé, ogun dé. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà, mo tún ti dé o. Àánú àwọn èèyàn mi ló tún ṣe mí. Ìbà, kò sí nǹkan míì mi ìdè Ìwéré Ilé rí o. Mi ìmẹ̀yàn kankan bẹ́ẹ̀ o, ṣùgbọ́n Yorùbá bíi tèmi ni wọ́n. Wọ́n sì kọjá àyè wọn, orí ẹ̀tọ́ wọn, orí ilẹ̀ bàbá wọn ni wọ́n wà. Ìbà lóògùn ọ̀fẹ́ o. Wọ́n náà ti pa olórí OPC kan lára àwọn tó ń lead OPC ní Ìwéré Ilé. Ìbà, dìde lọ defend àwọn èèyàn ẹ̀. Ìbà, dìde, ṣe bó ti yẹ kó o ṣe this time around. Ṣé ẹ̀dẹ̀ máa wò tẹ́ máa jẹ́ kí wọ́n pa olórí OPC yẹn tó ń jà fatafata láti protect àwọn èèyàn ẹ̀? Kàn jẹ́ kó kú dànù just like that. By now, Ibà, gbogbo àwọn tó yẹ ká ẹ kàn sí pátápátá, ó yẹ ká ti kọ́ ká ti ṣíbo Ìwéré Ilé, kí gbogbo ẹ̀ máa lọ tà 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 tà, ká ẹ lé wọn pa, ẹ lọ lé wọn pa. Disgrace lélẹ́yìí o. Ibà, lóògùn ọ̀fẹ́ o, ìwà bá yín jẹ́ o. Ọ̀rọ̀ ìbú kọ́ lélẹ́yìí o, ọ̀rọ̀ àlàyé ọ̀rọ̀ ni o. It's a disgrace on you o. Lógún ọ̀fẹ́, wọ́n pa olórí OPC Ìwéré Ilé, wọn náà pa nípakúpa. Ẹni rà mo pa màá tuntun play, ẹjẹ́ àmà gbọ́ lọ.
Sí jí o, ọdẹ òde jáde ni. Níbi tí wọ́n pa àwọn tẹ́kọ̀, wọ́n pa sọ́jà, wọ́n pa Operation Burst. OPC tó ń pa OPC tó jẹ́ olórí wọn pápátá tó wà ń wèrè, wọn ti pa wọn ní mo sẹ́ni fọ́tò ẹ̀ sí yẹn. Òun náà lẹ́lẹ̀ gbọ́gbọ́gbọ́ ni wọ́n pa kọ́dà pa fún ni. Wọ́n ní ìbọn tó ń lò sí ọ̀lú ọ̀tá mọ́, bùsì bùsì kùkù òun náà lọ́n pa kọ́kọ́ náà fọ eré ẹ̀ náà tiẹ̀ náà tọ́ náà fi sínú ìbọn. Àwọn tó ti lọ kó ìbọn ilé rè o. Mo lóògùn ìbọn bí ọba dáńtọ́ kọ̀rẹ́ o. Tó lórí àwọn OPC, wọ́n ti pa àwọn tẹ́kọ̀ọ́, pa sójà, wọ́n ti pa Operation Burst.
Ṣé gbọ́? Wọ́n pa Àmọ̀tẹ́kùn, wọ́n pa olórí OPC, wọ́n tún wọ́n ní àìmọye Àmọ̀tẹ́kùn náà pa nípakúpa. Ṣé ẹ ṣe tí ara yín gbé, ẹ̀yin brothers and sisters mi? Wọ́n ní irinṣẹ́ tó wà lọ́wọ́ wọn tó ń lò sìn. Èmi láyẹta ayẹta tí ò bá gbójú tó gbóyà tó strong kakaraka kò lè defend eléyìí o. Wàhálà ti wà. Ṣé ẹ̀ẹ́dẹ̀ tí ì rí wípé ẹ̀yin gbogbo ọmọ Yorùbá, ọba aládé gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin gómìnà gbogbo yín, ẹ rí wípé ibi tí ogun fẹ́ gbà wọlú gbà wọ ilẹ̀ Yorùbá lélẹ̀? Ṣé peace tí ó wà ń bẹ̀ jẹ́jẹ́lì tẹ́ bá wo gbogbo ilẹ̀ Yorùbá, bí mo ṣe sọ ẹ, gbogbo Nàìjíríà, wípé ilẹ̀ Yorùbá nìkan ló sì ní peace jù, ṣé ẹ rò wípé wọ́n ti fẹ́ take ẹ̀, kò fẹ́ sí peace mọ́? Ó yẹ kẹ́ ti máa expect nígbà tí bàbá Tinubu ti become president. Èmi mọ̀, èmi ti ń expect ẹ̀, torí wọ́n Buhari gan wà níbẹ̀ tó jẹ́ brother àwọn, ṣe bá rí gbogbo nǹkan tó bá fà. Báwo lọ́mọ ṣe ṣe orí tí náà kí o ṣe? As a matter of fact, tá a bá mọ núrò dáadáa ni àsìkò Tinubu, ilẹ̀ Yorùbá wọ́n á gbà. Wọ́n ti dé nìyẹn o, wọ́n ti dé nìyẹn o. Ṣé ò ń gbọ́? Okay now, no wàhálà, ẹni orí yóò dilé.
Ọ̀dà kábíyèsí o, àwọn ìgbìyànjú ẹ̀wọ̀ nísìnyí. Omi ní fọ àyàfo olùkọ́lá bá a lè lọ ẹ̀kúlé. Àwọn ènìyàn tó sọ àwọn tí àwọn Fúlàní kẹtọ́ tí wọ́n gorí òkè, àwọn bíi 10 tó ń wọṣọ dúdú tó ń wo àyíká ìjì o, àìmọ́jọ́ tó ń yà wọ̀lúwà o.
Ẹ jọ̀ọ́, Governor Mákindé, ṣé Gbọ́ bí wọ́n ṣe ń pa wọ́n bẹ̀ yẹn ni. Tí wọ́n bá dẹ̀ fẹ́ ṣe protest lásán, ẹ gbé armoured tank jáde, ẹ kó gbogbo gbogbo irinṣẹ́ pátápátá, lẹ́ẹ̀ máa kó àwọn gbòdògbòdò fún àwọn innocent youth tí wọ́n ń jà fún life ara wọn. Ẹ bẹ̀rẹ̀ sí ní harass wọn. Ẹ government, àìwàhálà ti wà. Gómìnà Mákindé, ṣé ẹ fẹ́ sọ pé ẹ gbọ́ bí àwọn èèyàn ṣe sọ wípé wọ́n ti fẹ́ pa wọ́n tán ní Ìwéré Ilé? Kẹ́ẹ̀dẹ̀ kẹ́ kó gbogbo àwọn tó yẹ kẹ́ kó lọ síbẹ̀, kí wọ́n lọ ṣe kí ni, kọ́ lọ flush wọn, kẹ́ protect àwọn aráàlú yẹn. Èyí tẹ̀ ń ṣe yìí ò dáa o. Èyí adẹ̀kúkú wọ̀nù yín, ẹ̀ gbọ́. Ìgbà tó máa dé yẹmọ Ìgbòho tó ń lọ, Ìgbòho ó mà ṣe o. Ṣe rí báyìí? Ṣe ti wá rí báyìí? Ṣe bẹ́ẹ̀ sọ wípé irọ́ ni Ìgbòho ló ń kó àwọn èèyàn tó ń pa àwọn èèyàn sínú gbóngbà náà? Ṣé Ìgbòho tó wà ní Germany báyìí, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ, ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ sọ wípé irọ́ ni Ìgbòho ń pa, OPC àti Ìgbòho ló lọ ń kó àwọn èèyàn tó ń jíyàn gbé. Ìgbòho wà ní Germany báyìí o. Olórí OPC Ìwéré Ilé, wọ́n ti pápákúpà òun lájọ fetí ara wa gbọ́ yìí o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ wípé àwọn wọ̀nyí náà lọ ṣiṣẹ́ yẹn, ṣé ẹ̀yin náà ti rí sìn? Mo wá rí gbogbo yín yẹn pátápátá, ẹ wá dákẹ́, ẹ tí ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé ẹgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìwéré Ilé, ẹ tí ẹ ṣe bẹ́ẹ̀ ni wípé ara ilẹ̀ Yorùbá ni, torí pé ó ti jẹ́ àwọn èèyàn yín. Tó bá jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe kan àbí mùsùlùmí ẹ̀ àbí Kìrìsìtẹ́nì kan òun ló ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ pé kinní kan, ẹ ti fọ́ sórí social media, kò sí nǹkan tá ẹ̀ ní sọ tán, bẹ́ẹ̀ ṣe máa ṣe eléyìí báyìí. Wàhálà ẹ̀ padà gbọ́, ẹ gbọ́, wọ́n ti gé yín létí lọ. Àṣàkẹ́ nìkan kan náà gé létí lọ, wọ́n ti padà gé etí ti yín náà lọ. Wàhálà ti wà. Ẹni orí yóò dílé.
Kábíyèsí o, kábíyèsí ayé o. Tó a tún ti bẹ̀rẹ̀ ogun Nàìjíríà o, a ti bẹ̀rẹ̀ ogun o.
Ṣé ẹ gbọ́?
Wọ́n ń pa wá Nàìjíríà síbi ẹni pa ewúrẹ́ méjì o. Ó bẹ̀rẹ̀ láti Ìwéré, ìdíkò lè làjì fi wọ̀jì o, pípa ni o. Kódà sọ́jà gan á da sí, àwọn Fúlàní ti pa wọ́n, wọ́n ti pa wọ́n. Ẹ dákun o, wọ́n ti pa wọ́n, wọ́n ti pa àwọn Àmọ̀tẹ́kùn náà bí ẹni ń pẹja ni. Gbogbo àwọn OPC jọ ń jáde, ń pa wọ́n ni o, wọ́n ń pa wọ́n ni o. Kódà ní sẹ́yìn àwọn òkú ẹ̀, àwọn mélòó kan ti pa fún yín lánàá àná. Wọ́n ti pọ̀ ọ̀rẹ́ méjì láàárọ̀ láàárọ̀ láàárọ̀, wọ́n ṣe gbógun ọdẹ jì ń sísìn ni wọ́n lọ bá wọn lóko tó ti pa ọ̀rẹ́ méjì. Báwọn ọ̀rẹ́ ṣe lóògùn tó mo tún ní tún pé àwọn tí ẹ bá lè ṣe fún oògùn ìbọn, ìbọn ni o, ìbọn àtàdá ni o, ẹ dákun.
Wàhálà dé, wàhálà má ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, gbẹgẹdẹ á máa gbiná. Ẹ jẹ́ ìsọ kọ́kọ́ fún yín, tí ẹ̀yin Yorùbá other side state àbí àwọn villages tó kù, tí everybody yín ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀gbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tí àwọn people bá fi lè conquer Ìwéré Ilé, mo fẹ́ kẹ́ mọ̀ wípé one after the other náà máa bẹ̀rẹ̀ sí ní wá bá yín pátápátá. Màkànmákàn lóye kan, oyè tó kan ará Ìwéré Ilé ó ń bọ̀ wá kan gbogbo yín ní kankan. Ìgbà tó bá ti wá kàn yín ní kankan, àmọ́ gbogbo gómìnà tó wà ní the whole of South West pátápátá, Governor Akérèdọ́lù Àkẹ́tì nìkan òun ló dá sí ọ̀rọ̀ kínní yìí tó mú kan rí gbà yẹn. Ẹ̀dẹ̀ wo ó wà lára ìyà tó ń fi ń jẹ lọ́wọ́lọ́wọ́. Ṣe bẹ́ẹ̀ ṣì rántí wọ́n ṣe lọ attack Ọ̀wọ̀ tó pa wọ́n lọ́jọ́ Sunday sínú mosque, sínú church? Ara wípé ó dìde fáwọn èèyàn ìlú Ondo State. Ṣé governor Lagos State, Jídé Sanwó-Olú, ìjọ ever sọ̀rọ̀ nípa insecurity? No. Mákindé, àwọn tó lóun governor lé lórí, àwọn ni wọ́n pa lábẹ́ èyí sì tó dákẹ́, tó ṣe bẹ́ẹ̀ ni pé kò rí nǹkan kan. Ṣùgbọ́n ó lè lé Ọ̀sìnlárì pa, bóyá pé Ọ̀sìnlárì náà ò rúre débi tó máa sọ re, ó lè lé Ọ̀sìnlárì pa. Ẹ lè gbàbọ̀dẹ̀ wípé kọ́ lọ́pọ̀ ọmọ Adéyẹmọ. Ìgbà tó kọ́kọ́ sìn ẹ tí Ọ̀sìnlárì ṣe kíní yẹn fún family ẹ, Governor Mákindé, ó máa wá Ọ̀sìnlárì, ó máa lè mú, ó máa lè wọlé bí àrà. So torí àwọn ará Ìwéré Ilé, kò sí family yín kankan tó wà bẹ́ẹ̀. Ẹ wá ṣe tí gan yín, ẹ tilẹ̀kùn, ẹ ti kọ́kọ́rọ́ etí yín, ẹ ti etí yín, ẹ tilẹ̀kùn etí, ẹ fi kọ́kọ́rọ́ sí, ẹ yí pé fún wọn pé kọ́ kúkú pa wọ́n. Mo fẹ́ kẹ́ mọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, tẹ bá sọ wípé ó ti sú yín, tó bá wù wọ́n kọ́ pa wọ́n, kọ́ ṣe kinní kan, tí wọ́n bá fi lè conquer Ìwéré Ilé, wọ́n máa dé village ẹ̀, wọ́n á dé tètè mi náà. Ó ti finish nìyẹn. Ṣe ti wá rí i pé kò sí anybody tó máa protect wa? The only person tá a mọ̀ tó ń protect wa tẹ́lẹ̀, tó máa bá wa lọ sí gbogbo bẹ̀yẹn, tá flush wọn pẹ̀lú àwọn boys wọn, àwọn ní Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Ṣebí ibi ilẹ̀ padà fi ṣú wọn ìgbà tó ń lé wọn káàkiri gbẹ̀yìn tó fi ń protect yín wọn. Iṣẹ́ mọ ọ̀rọ̀ sì ọ̀rọ̀ pọ̀. Owó gbígbà yìí náà Nǹkan wọ́n padà tún gbowó lórí ẹ̀mí èyí náà ni. Bọ́n ṣe ti gba ti àwọn ará ṣáájú, bọ́n ṣe gba tAbíọ́lá, wọ́n tún gbowó ẹ̀mí ẹ̀ náà ni. Ṣùgbọ́n Ọlọ́run wá dójú ti gbogbo wọn, Ọlọ́run ò jẹ́ kó kú, wọn ò rí pa ọ̀ọ́bì yín. Ṣó tán yín báyìí? Ṣáyè Ìgbòho ti ṣe kò ti yọ báyìí. Àwa wí tán, Gumi náà máa yọ President Tinubu, kò kán èmi o. Ẹ yọ torí Wike ó ló ti lọ invite àwọn Israelis kó wá jẹ́ kó wá jọyìn òun láti gbógun ti àwọn agbénipa, àwọn ọ̀daràn tó wà ní Àbújá. Gumi ní ẹ̀ẹ́n, so ó fẹ́ sọ Àbújá di Tel Aviv àbí? Òkè kódà Gumi sọ débi wípé wọ́n sọ pé tó bá ti rí àwọn onírùgbọ̀n yẹ òkè bíi tiwọn tó máa kórùgbọ̀n àrùn yẹn, wípé kán máa arrest gbogbo wọn, gbogbo yín dẹ̀ máa wà òkè. Ẹ̀yin lẹ́mọ̀ Àbújá ní ti yín yẹn. Èyí tọ́dọ́ títí wà lèmi ń pariwo, ẹ ṣàánú, ẹ ṣàánú ẹ̀yin èèyàn, àbí kílẹ̀ ni mo sọ?
Kábíyèsí, ọdẹ wà ń jí o, ọdẹ ò lè jáde ni. Níbi tó ń pa àwọn tẹ́kọ̀ọ́, ń pa sọ́jà, wọ́n pa Operation Burst.
Ṣé mo ẹgbẹ́ àjọ ń sọ wípé ṣé kò sọ ọlọ́dẹ nílùú yẹn? Òun lè fetí ara yín gbọ́n sìn. Wọ́n láwọn ọlọ́dẹ pọ̀ nílùú yẹn, ṣùgbọ́n nígbà tán lè máa pa Àmọ̀tẹ́kùn bẹ́ẹ̀ nípa pa aáyán bẹ́ẹ̀ nípa èèrà tí wọ́n mú olórí OPC ní Ìwéré-Ilé, wọ́n náà pa nípakúpa. Ọlọ́dẹ wo ló wá fẹ́ bọ́ síta? Ọ̀rọ̀ ti di bóòlè ló yẹ.
OPC náà pa OPC.
Ọkọ̀ ìjẹ́ lérí wọn wéré.
Tọ́jú olórí wọn pápátá tó wà ń wèrè, wọn ti pa. Òun ni mo sẹ́ni fọ́tò ẹ̀ sí yẹn, òun náà lẹ́lẹ̀ gbọ́gbọ́gbọ́ ni wọ́n pa kọ́dà pa fún ni. Wọ́n ní ìbọn tó ń lò sí ọ̀lọ́ ọ̀tá mọ́, bùsì bùsì kùkù òun náà lọ́n pa kọ́kọ́ náà fọ eré ẹ̀ náà tiẹ̀ náà tsọ́ náà fi sínú ìbọn. Àwọn tó ti lọ kó ìbọn ilé ni o. Mo lóògùn ìbọn bí ọba dáńtọ́ kọ̀ọ̀rẹ́ o. Tó lórí àwọn OPC, wọ́n ti pa Àmọ̀tẹ́kùn, pa sójà, wọ́n tún pa Operation Burst.
Ó ti tán. Ìgbà tí wọ́n ń pa Àmọ̀tẹ́kùn tán, waste Àmọ̀tẹ́kùn tán, pé lórí OPC tán, pa Operation Burst. Ẹjọ́ kí wàá ní ọlọ́dẹ fẹ́ ṣe ní ọ̀rọ̀ tó wà lẹ̀? Kódà ẹgbọ́n báyìí sí wọ́n ní oògùn ayẹta gan kò padà rọ nǹkan tá à ń sọ. Wọ́n ti finish, wọ́n ti conquer Ìwéré Ilé. Wọ́n ti conquer kíni? Wọ́n ti conquer Ìwéré Ilé. Wàhálà ti wà, wàhálà ti wà. Ẹ bá wa pé Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Ganiyu Adams Ige, Ìbà olórí OPC kan lára àwọn boys yín, òun ni wọ́n náà pa nípakúpa bí tó ti ń ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Iye lè tó láti provoke yín o bàbá. Ẹ gbé nǹkan tó yẹ kẹ́ gbé jáde. Ìgbòho sí ní Nàìjíríà. Bàbá, ẹ dìde, ẹ dìde. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, kí ni ká ṣe sọ̀rọ̀ yìí? Kí ni advice yín? Ẹ bá wa drop ẹ sábẹ́ comment section. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ bẹ́ẹ̀ ṣe lè bá mi share fídíò yìí dọ́dọ̀ Ìbà, ẹ bá mi share dọ́dọ̀ wọn. It's a slap on your face o, Ìbà bàbá, it's a slap on your face tí ẹ ò bá lọ retaliate pẹ̀lú àwọn people yẹn tí wọ́n lè pa odidi olórí OPC, ìkan lára àwọn boys yín, nípakúpa bẹ́ẹ̀ yẹn, tẹ́ẹ̀dẹ̀ dúró bẹ́ẹ̀ yẹn. Definitely àwọn tó kù wọ́n á sá sẹ́yìn o, because tó bá jáwọ́ náà padà nù, bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ nìyẹn. Ẹ máa dìde lórí ọ̀rọ̀ àwọn boys yín. Ẹ dìde kẹ́ lọ kojú wọn bẹ̀. Mi ní ẹ̀yin fúnra lára yín kẹ́ káṣe ogun wọ̀ kẹ́ lọ bẹ̀, ṣùgbọ́n ẹ láwọn ọmọ ogun tó pọ̀ náà, ẹ ṣí wọn lọ síbẹ̀ kẹ́ lọ flush wọn dànù. Ìbà, ẹ ṣe tó kó má tún di pé dára òtún ti bẹ̀rẹ̀ omi ìbẹ̀rẹ̀ o. Àánú àwọn èèyàn mi ló ṣe mí o. Ìgbòho sí Nàìjíríà, wọn ò dẹ̀ tí ì lọ Nàìjíríà for now. So ẹ̀yin ti wérelé, ẹ pẹ̀lẹ́ ti yín o. Ẹ̀yin tó kù tó sún nílẹ̀ Yorùbá, tó bá ti parí ìwérelé, they are coming for you. Ẹ̀yin ni next. Kẹ́ ẹ lè tètè múra dáadáa. Ṣe ti wá rí pé ẹ̀ ní government, ẹ̀ ní gómìnà, ẹ̀ lẹ́ anybody, kò sí anybody torí ti yín rò. Àwọn tó ti kú, wọ́n ti lọ ń tiwọn nìyẹn, ní eré ti lọ, ti lọ. Ẹ ti ẹ̀rí Mákindé kó dá sí ni. Ṣẹ́yìn gbọ́ lórí social media ni? Ṣẹ́rí kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀ lọ́bẹ̀, kó lè sọ̀rọ̀ lọ́bẹ̀, kí ló kàn wọ́n? Ìgbà tó Auxiliary ṣe kinní yẹn fún kan lára àwọn family ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni tó lé Auxiliary pa. Ẹ kò ní family sí wèrè ilé náà, kí ló kàn ṣe? Bọ́n gba security vote, kí náà fi ṣe? Ó ti lẹ́tìkẹ́ tó mo sọ yìí, mo dúró ná. Bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò. Ire o.